Oṣù alápọ̀nlé lóṣù Ramadan, oṣù ìdára lóṣù Ramadan, Maria Babika ya Ramadan. Ó ti wọlé, máa wọlé máa rọra. Oṣù ìdára, káàbọ̀ máa rọra. Ramadan, Ramadan, Ramadan ti dé o. Ramadan, Ramadan, Ramadan ti wọlé. Oṣù alápọ̀nlé lóṣù Ramadan. Oṣù ìdára lóṣù Ramadan. Maria Babika ya Ramadan. Ó ti dé o. Ó ti wọlé. Maria Babika ya Ramadan. Ramadan, Ramadan, oṣù ọlọ́lá. Oṣù tàti mẹ́rọ ọmọ oṣù àgbékẹ́. Ramadan ṣe wọlé, ẹ jẹ́ kúrò níbi àìdá. Ká lè pinnu ọlá oṣù Ramadan. Èmi Àmínà méjì rẹ̀ ti dé o. Ẹ jẹ́ ká jọ kí Ramadan o, pé kó máa wọlé kó máa rọra. Maria Babika ya Ramadan. Oṣù mi gbàdúrà fún gbogbo àgbáyé o. Gbogbo mùmí ní mùmínà, ẹ jẹ́ fọ́ṣù Ramadan tó ń gbogbo tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti dé o, máa wọlé máa rọra. Oṣù dùnú, oṣù dẹ̀ra. Òru àbí kan bẹ nínú Ramadan. Òru Laylatul Qadri, òru kádàrá. Òru kan ṣoṣo tó ju gbogbo òru lọ. Òru tá ti ń sọ ẹrú dọ́mọ. Òru tó yí kádàrá padà ni. Òru tó yẹ pé tó bá tọrọ gbogbo nǹkan tó fẹ́, Aláwo máa ń sáyìn sí i. Maria Babika ya Ramadan. Oṣù alápọ̀nlé lóṣù Ramadan. Oṣù tó ju gbogbo oṣù lọ, oṣù Ramadan. Máa wọlé máa rọra, oṣù Ramadan. Maria Babika ya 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 Ramadan.
Maria Babika ya Ramadan. Maria Babika ya Ramadan. Maria Babika ya Ramadan. Maria Babika ya Ramadan.
يا فرحة ديني يا رمضان، يا قرة العين للإنسان، أتى هلالك الأكوان على نهاية من شعبان.
Maria Babika ya Ramadan.
يا رمضان، يا رمضان.
Ya Ramadan.
إيه. أتيت برأي وريان وفتح لك بالغفران من أجل ما فيك من قرآن في ذلك رجل للشيطان.
Maria Babika ya Ramadan. Maria Babika ya Ramadan.
يا رمضان.
Babika ya Ramadan.
إيه. يا رمضان. Oṣù ìmọ́lẹ̀, oṣù Ramadan, mẹ́wàá àkọ́kọ́ ìkẹ́ ìkẹ́ ni, mẹ́wàá èkejì àforíjì ni, mẹ́wàá ìgbẹ̀yìn la fi sọ̀rọ̀ dọ́mọ.
Maria Babika ya Ramadan.
Ya Ramadan, máa wọlé máa.
Babika ya Ramadan.
Ya Ramadan. Ẹ bá mi kí Ramadan.
Oṣù àpọ́nlé.
Ramadan.
Oṣù àpọ́nlé.
Oṣù àánú mẹ́ni. Oṣù gbígbàdúrà ni ó. Oṣù òkìkí mẹ́ni. Oṣù tó jẹ́ tó bá wọlé o.
Oṣù àforíjì ni o. Láti túbà fún gbogbo ẹ̀ṣẹ̀ o. Pẹ̀lú gbólóhùn yá fún iná ká fún o. Tún ìbọ̀lẹ̀ àfún wa. Fàáfún wa ní. Ẹ fún iná ká fún. Tún ìbọ̀lẹ̀ àfún wa. Fàáfún wa ní. Oṣù tó yí kádàrá padà ní. Tẹ́rù tí ń dánmọ́. Èmi ọmọ èjì rẹ̀ máa ní. Tí mo ní Maria Bábíkà. Ya Ramadan o. Ee, kí Ramadan. Káàbọ̀ oṣù àpọ́nlé o. Káàbọ̀ oṣù àpọ́nlé. Oṣù àpọ́nlé.